Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí, ẹ̀yin olólùfẹ́ wa lórí Face TV Africa. Ohun tí a fẹ́ gbéyẹ̀wò lónìí, òun ni àwọn nǹkan tí mo fẹ́ pe àkíyèsí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, which is the president of this country. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, the president, please, you have to call your daughter. He is the Iyalaje General in Lagos, and we need an impact, because I came across one video. Ìyálájé Èkìtì ni ìyá yẹn, and ìyá yẹn jẹ́ ń lọ sí ọjà káàkiri láti lọ máa monitor oye nǹkan, oye owó tí wọ́n ń tajà, because àwọn tó ń tajà yìí, wọn ò fẹ́ bring anything wálẹ̀. Accepted that dollar is rising up back, maybe like 1,300, but the CBN is supporting it, because dollar now is about, tẹ́ bá fẹ́ rà á sí, is 1,050 naira, ₦60 ní CBN ń ta fáwọn bureau de change now. Tẹ́ bá máa rà á, at least kò jẹ́ kó ju 1,001 lọ. So ó yìí fair, ó yàtọ̀ sí ti 1,009, ó yàtọ̀ sí ti 1,900. Now nǹkan tí ń wálẹ̀ generally ní side àwọn tó jẹ́ border, rice is 42,000, àwọn kan tí ń gbé ní 39,000, but ẹ wo iye tí wọ́n fi sí láti inú border wá sí gbòòrò, ẹ máa rí ní 57, ẹ máa rí ní 62,000. What's wrong with us? Torí Ọlọ́run, ṣé owó mọ́tò náà ló tó yẹn tó wá di wípé we can't pity ourselves and we be calling out government, government, ah, federal government ní, ah, wọ́n ti bà ayé jẹ́, wọ́n ti bà kíní kan jẹ́? What is our problem in this country? We are displeasing ourselves. We cannot help ourselves. We are too greedy. Mo máa play fídíò ìyálájẹ yẹn fún wa, kẹ́ wo bí ìyá yẹn ṣe ń lọ sí ọjà tó jẹ́ monitor pé èló lẹ̀ ń ra ọjà ilé, èló lẹ̀ ń tajà ilé, èló lẹ̀ ń ra ọjà ilé, oye báyìí ní kẹta, torí ó mọ oye tẹ́lẹ̀ tátẹ́ máa jèrè ẹ̀. Nǹkan tó wù ti nǹkan tó expert lé lórí ni tó mọ̀ ń pa ẹ̀. Èèyàn tó ti pẹ́ tó mọ̀ nípa òwò ló fi ń jẹ ìyálájé. So Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, help us call ìyálájé, ìyálọ́jà in general, which is in Lagos State, Fọláṣadé Tinubu. Mama, please, we need your help in Lagos. Nǹkan tí woman yìí ń ṣe yìí, ẹ sọ fọ́wọn ìyálájé tó kù kákàkiri local government kọ́ máa ṣe. Èèyàn tó ò bá ti lè tábẹ̀, kó gbé ọjà ẹ̀, kọ́ má sọ pé ibi tó ti ń rajà ló fà á. Èló ni transport tẹ máa gbé rice láti border ní 42, 39, tẹ máa wá ta ní gbòòrò ní 67,000, 59,000? It's too much. Ẹ wo ìtọ́ ń ta gàrí, ₦3,000, 3,500. What is our problem in this country? By the time tí dollar yẹn rice, làwọn tún gbé sókè. Now rice ń come, ó come down sí. Ẹ̀yin ń ra rice ní cheap sí. Ẹ̀yin tẹ̀ ń ta gàrí, ẹ̀ lè gbé gàrí yín wálẹ̀. So we are calling on Ìyálájé, which is Ìyálọ́jà and Ìyálájé, please help us do something. People are suffering. The best way tí wọ́n lè ṣe, òun nìyá yìí náà ń ṣe kákàkiri, and mo yin ìyá yìí fún nǹkan tó ṣe lẹ́kìtì. Mo tiẹ̀ fẹ́ wo orúkọ ìyá yẹn. We have to call her out because this is a great woman that we all need and is a good example. Now, so Ìyálọ́jà General, which is Afolashade Tinubu, please, the help you can do ní pé gbogbo àwọn ọlọ́jà tó wà, àwọn ìyálọ́jà tàbí tẹ̀fi jẹ̀ ìyálájẹ́ kákàkiri ní local government lẹ́kọ̀ọ́ àbí ìyálọ́jà lẹ́kọ̀ọ́ tó head each local government, ẹ gbìyànjú, ẹ lọ bẹ́ẹ̀ nìkan kan wọn kọ́ máa wọnú ọjà, ẹ jẹ́ kó regulate everything, torí pé àwọn kan ń tà ó high ló fà á. Ìyá yìí sìn Ìyálájé Ìdó Èkìtì. Now what nǹkan tá need ni pé tí àwọn ìyálọ́jà yẹn bá ń jáde kákàkiri, ìwọ tó bá ti mọ̀ wípé o ò lè ta ọjà ẹ lóye báyìí, gbé ọjà ẹ kó máa lọ. Nǹkan tí ìyálájé, ìyá, sorry, ìyálọ́jà of Ìdó Fábòrò in Ekiti State, nǹkan tí ìyá yẹn ń ṣe kákàkiri nìyẹn.
If tí ẹ bá lè ṣe báyìí, mo mọ̀ pé government ló máa kí lẹ́yìn báyìí kó máa ṣe gbogbo nǹkan tó ṣe yìí. Kí ló wá dé tí ìyálọ́jà general tó tún jẹ́ ọmọ President Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, the best thing tẹ́ lè fi rọ àwọn èèyàn lọ́rùn ni pé ẹ order fún gbogbo àwọn tó jẹ́ ìyálájé general ní local government, each local government, kọ́ máa lọ sí ọjà pẹ̀lú àwọn team wọn, kọ́ máa béèrè èló ló ń ta iye báyìí, irọ́, iye báyìí ni wọ́dọ̀ ta, torí wọ́n mọ iye tí wọ́n ń rà lọ́hùn, wọ́n jẹ́ mọ iye tó máa gbé débí, wọ́n jẹ́ mọ iye tó máa rí bẹ́ẹ̀. So tí gbogbo ẹ̀ bá rhyme papọ̀, torí pé àwọn kan ń fi owó lé nǹkan tiwọn táwọn kan ò fi lé, ló jẹ́ kí orú rice yẹn sì ó yẹ kó ti wálẹ̀ jù báyìí lọ. Àwọn kan ti ra delica ní 750, wọ́n ti ń ta bag of rice ní 39,000. Ẹ má jẹ́ ká wà too greedy ní country yìí. We are the ones suffering ourselves because a ti wà too greedy jù, a ti wà too greedy jù. Ẹ wo èyí kan tí Dangote ṣe tó drop owó diesel wálẹ̀. Àwọn kan yìí sọ wípé 750 ló yẹ kó gbówó yẹn sí, but wọn ò ní gbé síbẹ̀. Ẹ wo iye tá à ń san for flight tẹ́lẹ̀tẹ́lẹ̀ from Nigeria to UK, 2.4 million. Ẹ wo bó ṣe crash ẹ̀ down, Air Peace, sí four, sí 700, 800, 1 million. Tájẹ́ ń sọ 2.4. Where are we going in this country? Àwọn ta ló wá ń ṣera wọn báyìí? Ẹ yẹ kí n play video yẹn ká wòyá yẹn.
Yes, ma. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ nípa ọ̀gẹ̀dẹ̀ ló lẹ́nu?
Ọ̀rọ̀ gẹ̀dẹ̀ ló ń sọ o, ọ̀rọ̀ gẹ̀dẹ̀ ni wọ́n ń sọ.
500 mélòó? Ọ̀gẹ̀dẹ̀ márùn-ún.
Imagine, ó ní mélòó, ó ní ọ̀gẹ̀dẹ̀ márùn-ún. Ẹ máa gbọ́ o.
Ṣé ẹ rí gbogbo àwọn eléyìí tó ṣe yẹn? Ẹ lé ní mẹ́fà mẹ́fà nǹkan náà bẹ̀rẹ̀ nínú ká lé ní mẹ́fà tàbí mẹ́ta 400 láti ta ọ̀gẹ̀dẹ̀ lọ́jà ilé mi o.
Now, wọ́n lé ọ̀gẹ̀dẹ̀ sílẹ̀, ṣé ẹ understand? Wọ́n pè ní 500 mẹ́rin. Ìyálájẹ yẹn débẹ̀, ó ní nínú kẹta ní kẹta márùn yẹn ní 400 àbí kẹlé mẹ́fà mẹ́fà tí a bá máa ta 500. Ẹ wo bó ṣe analyze, ẹ wo ìgbésẹ̀ tó ń gbé, ìgbésẹ̀ ìrọ̀rùn fáwọn mẹ̀kúnnù. Afọláṣadé Tinubu, madam, please help Lagosians, because in everywhere bó ṣe ń ta nǹkan sí nìyẹn, torí pé àwọn kan yìí gbé tiwọn sókè jẹ ni. But tó bá ń rà bẹ́ẹ̀ yẹn nínú ọjà táwọn èèyàn ń ta papọ̀ bẹ́ẹ̀, kò ní ṣẹlẹ̀ o. Ẹ ro tàwọn tí wọ́n ní owó láti jẹun ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́ o. Ok, ẹ jẹ́ ká proceed.
Ẹ lé ní mẹ́fà mẹ́fà nǹkan náà bẹ̀rẹ̀ nínú ká lé ní mẹ́fà tàbí mẹ́ta 400 láti ta ọ̀gẹ̀dẹ̀ lọ́jà ilé mi o. Tó ẹ̀jọ́ nínú ká lé ní mẹ́fà tàbí kẹta ní 400, eléyìí tó bá máa tẹ́ ẹ lọ́rùn. Ìfẹ́ kan lé ọ̀gẹ̀dẹ̀ márùn-ún, wọ́n gẹ̀dẹ̀ kan ṣe ₦100 ó ti wọ́n ju. Ọlọ́run ṣàánú ẹ̀jọ́, torí gbogbo àti lọ káàkiri báyìí, onígàrí ẹ tí ò bá gba 700 gàrí ẹ kó gbé.
Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́ sìn? Ó láti máa sọ wípé gàrí máa di seven, gàrí àwọn tó ń ta gàrí 700, pé ọjọ́ 5 èní ó máa di 600, ọjọ́ 5 èní ó máa di 600. Àwọn kan jẹ́ máa lọ gbé lẹ́kìtì yẹn, wọ́n wá máa tà ní 3,000 bí báyìí. Kẹ́ wo ìkà táwọn èèyàn ń ṣe ní country. So ìyálọ́jà general Afọláṣadé Tinubu, Afọláṣadé Òjó Tinubu, please help us. Ẹ lè order àwọn ìyálọ́jà tó head local government kọ̀ọ̀kan káwọn náà ṣerú nǹkan tí ìyá yìí ń ṣe lẹ́kìtì yìí. At least ó máa reduce tension àwọn èèyàn, oúnjẹ máa wálẹ̀ tọ́jú lọ sọ́dọ̀ oníṣu, because àwọn tó bá jẹ́ team oníṣu, àwọn kan máa head wọn, àwọn tó jẹ́ team onígàrí, àwọn kan máa head wọn. Wọ́n jẹ́ máa mọ iye tí wọ́n ń gbé gàrí yẹn àti transport tó máa gbé wọn dé ibi báyìí. Wọ́n jẹ́ mọ iye tí wọ́n gbọ́dọ̀ jèrè. Àwọn tó fi ń kun, wọ́n á mọ̀ wọ́n, wọ́n á jẹ́ bẹ̀rẹ̀ sí ń lọ sọ́dọ̀ wọn. Ó yá, tẹ́ ẹ bá ti lè ṣe báyìí, ẹ máa lọ. Tó bá ti lè ṣe, kọ́ máa lọ. Tó bá yẹ pé Yíbò náà ni, tó bá yẹ pé Yorùbá ni, kọ́ lé wọn. Ẹ jọ̀ọ́, Afọláṣadé Òjó Tinubu, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, help us. Ẹ instruct àwọn ìyálọ́jà àbí ìyálájé yín tó wà ní each local government, káwọn náà ṣerú nǹkan tó ń ṣe lẹ́kìtì. Àní rí jù báyìí lọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń suffer a lot lórí ọ̀rọ̀ oúnjẹ yìí. Àwọn èèyàn jẹ́ ń lu opportunity yẹn láti ta nǹkan tó wù wọ́n ni. So we have to control it ourselves tí government ò bá lè regulate it. Thank you very much. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.